Please leave me alone. I'm not begging to belong to anybody. I'm not begging to belong anywhere.
Gbogbo ẹ̀yin tí Ollynation TV, ẹ ò màmá Ṣọlá Allyson rèé o tó ń blow hot, tí màmá ń pariwo lálálálá pé ẹ fi mí lọ́rùn lẹ̀, pé dandan ni, dandan ni káwọn belong ni. Ẹ wò, ẹ jẹ́ sáré gbọ́ nǹkan tí màmá sọ nínú fọ́nrán kékeré.
Okay, so I just finished crying. Yes. Yes, I'm strong, right? No, I'm not strong today. I'm not strong today. Because right now in my life, the only thing that I'm holding on to is just my faith in God and what I've been able to do for myself in my career. So if anybody would come to me at this time, as they had been coming to me since the beginning, wanting to sink me, if anybody comes to me at this time, know that you are not fighting me alone. It's a fight. You can't just talk anyhow. You're fighting me, and you are not fighting me alone. Is it until I die? Maybe if you found out I had committed suicide or had just died in my sleep, you would be doing RIP or something. Every one of us, we have our limits. I've been standing alone all these years, on my own, with nobody until recently. No, even the closest to me, with nobody believing in me. When I was small, I was not that belief. I didn't have it. When I am now my woman myself, until recently. So please leave me alone. If anything I do strike something within you towards truth, follow it. If not, just leave me and just go. Because you will be contributing to somebody's downfall with your careless talk. You would be contributing to somebody's suicide with your careless talk, because it's more than what you think it is. It's deeper than what you think it is. I have stood alone from the beginning of when I discovered myself till now, until recently. I know what I am doing. Please leave me alone. I am not begging to belong to anybody. I'm not begging to belong anywhere. Tèmi tó mi, I am okay with where I am, and I know ibi tí mò ń lọ jìnnà. But in it all, I will always shine the light that I have seen. From the comfort I have received, I'm going to be oozing it to other people who are gaining from my own comfort. Please just leave me alone. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan.
Mo rí i pé ẹ ti gbọ́ díẹ̀ lára nǹkan tí màmá sọ. Ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ. Àwa mọ àwọn tó ń da màmá láàmú, àmọ́ àwọn tí wọn ò jẹ́ kí màmá rí mọ́mí, àmọ́ àwọn tó ń fẹ́ kí màmá belong tipátipá. Kí náà fẹ́ kí màmá belong sí? Kí náà fẹ́ kí wọ́n ṣe? Ilé ayé yìí ṣá. Wá pẹ̀lú ohun gbogbo tí a ń rí tí a sì ń gbọ́, a mọ̀ wípé kò ṣeé ṣe láti dá dúró kó o sì tètè rọ́nà lọ. Ìgbàgbọ́ àwọn kan nìyẹn pé dandan o gbọ́dọ̀ súnmọ́ àwọn kan àbí kó o wà lábẹ́ àwọn kan àbí kó o wà pẹ̀lú àwọn kan. Ìwọ tọ́lọ́run bá wá gbà fún kó o dá dúró kó o sì rọ́nà lọ, wọ́n á yọ ẹ́ lẹ́nu o, àbí kó o sì súnmọ́ Ọlọ́run dáadáa tàbí kó o tẹra mọ́ nǹkan tó ń ṣe. Ọlọ́run kó ràn gbogbo wa lọ́wọ́.